Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ nípa ẹ̀yìn ànábì tí a ń pè Khalila Yahuja. Èyí tó ṣe pé àlùfáà méjì ló ṣètò nípa ẹ̀, Muhibi àti Fazazi. Nípa pé ní àwọn àlùfáà wọ̀nyí jọ̀rẹ́, ìyá Muhibi wọn lòun ní ìyá kẹtọ́lọ̀ ní ọlá àlùbáríkà pọ̀ jù, ọ̀kan náà sì lọ mẹ́ ó dẹ̀ nífẹ̀ẹ́ sọ́mọ náà. Nípa eléyìí, bí ètò ṣẹṣẹ wá ṣẹlẹ̀ tí wọ́n fi ṣe tírà náà, a máa gbé jáde ń sìn níwọ̀n bá díẹ̀. Bisimilahi rahman rahim. Khalila yahuja bil muhasabi wansila. Khalila yahuja bil muhasabi wansila. ولا تبكي عن خيفي متحولا فاكرم بي مجنا تحرى منزلا أحق عباد الله بالمجد والعلا نبي له أعلى الجنان مبوأ نبي أثيم القدر بالحق مرسل يعلل به مذ كان ذولا وينهل فلله منه وعلى واكمل أمين لرشاد لبعد واخلو حبيب بأسرار القلوب منبه أفاد الندى فيضا وأمل سادة أفاد الندى فيضا وأمل سادة فساف بذاك الخلق لينا وشدة فيا حبذا منهم لمن شاء مدة إمام لرسل الله بديعا وعودة به يختم الذكر الجميل ويبدأ له رتبة فوق السماكين قد سمت فكف ندى تحكي السحاب متى همت ويهدى بالأمر والنهي حكمت إذا عددت للرسل أعين تقدم فأي رسول الله أجلا وأدوى أليس الذي آفى المفاخر والأولى بما نص من آي الكتاب وما تلا وأنا يدانا في المكان الذي تلا أتم الورى جاء وأبهرهم خلا له المدح يجلى والشفاعة تقبل أوى كل مجد للورى وجلالة وجاء بآيات مهت كل قالة فمن شك فيه فهو خلف ضلالة أفي الأك شك بعد ألف دلالة تكذبها ذكر مدى دهر يقلون لتخصيصه فوق الخصوص مصية سنتئ إليها كسمة خصرية مكانته بالمرسلين ألية إنارته إسا وأكلا جلية ولا لوام يستولي ولا شك يترون كم فاسد ألهى به وصالح وكم باطل ولا به وتائهم رسول لأسرار المنافق فادهم أبان الهدى فالحق أبلج وادهم وشان لوراء فليعشه لهم وهنه بنى قبة الإسلام تزهر خمسها وأشرك بدر الصالحات وشمسها وإذ كان موضوعا على البر أسها أتاءت جن الأرض طوعا وإنسها وفضل به السبك لفريق لمبدع. Àbá àtọ́sẹ́ tó yìí Sheikh Muhibi àti Fasasi. Kí ni ìṣẹ̀lẹ̀ tó fa ṣíṣe tírà náà? Níjọ́ tí Muhibi ń lọ sí tàbí Fasasi tó rò láti pé wọ́n lọ jọ́sìn fọ́lọ́run ní Mẹ́kà, ṣùgbọ́n síwájú bẹ́ẹ̀ ìfẹ́ ànábì ti jẹ́ lẹ́mìí púpọ̀. Àwọn sọ fún màmá ẹ̀ tẹ́bí ń ta agbọ́nú tàwọn màmá yìí lówó púpọ̀, owó náà pọ̀, kò sí bí màmí ti ṣe Fasasi. Ọ̀rẹ́ rẹ̀ Muhibi sì ní wọ́n jọ ṣe mọ̀ràn. Fasasi ni wọ́n ọ̀rẹ́ mi lọ bá màmá mi kọ́yọ̀dá mi kí n lọ. Màmá wa sọ fún Muhibi ńgbà tó dọ́dọ̀ rẹ̀ pé ọ̀rẹ́ rẹ̀ tó ní kí n fún níyọ̀dá yìí kò ní dùn mọ́ mi, òun nìkan lè lọ́dọ̀ àbẹ́yìn méjèèjì. Ọlọ́run méjèèjì là ń rò pa máa lọ. Wọ́n ní bẹ́ẹ̀ ni ìyá sọ fún pé ìyá tirẹ̀ ó bí púpọ̀, ọmọ kọ́ka lèmi bí. Lẹ́yìn tó máa ṣètò mi lọ́dún kù ń bẹ̀ ìkọ̀ sí ẹlẹ́nu láti yọ̀dá fọ̀rẹ́ rẹ̀ Fasasi pé kó máa lọ sí Mẹ́kà, ṣùgbọ́n lórí májẹ̀mú pé ẹ ó lọ lọ́kọ̀ọ̀kan ní bí n bá rọ̀ máa mi kí n máa rí wọ ọ̀rẹ́ rẹ̀ fóun bá dé kí wọn náà wá lọ. Wọn náà fara mọ́ bẹ́ẹ̀. Fasasi bá lọ sí Mẹ́kà, ìgbà yẹn wọn là nẹ́bí wà láyé débi làbárì rẹ̀ tóun gbọ́ pé ànẹ́bí ò tí ì kú o. Lórí eléyìí òun á lọ kóun dé kọ́rẹ́ òun á lọ. Wọ́n ọ̀rẹ́ mi tó bá mi gbàyọ̀dá lọ́dọ̀ màmá mi, máa bá mi wo màmá mi, máa tọ́jú ẹ o, Ọlọ́run aṣọ àpọ̀. Níṣẹ́ ní Fasasi lọ, Muhibi sẹ́yìndé. Ṣùgbọ́n ńgbà tí Fasasi máa fi súnmọ́ ilé ànábì, ńgbà tó jẹ́ ìfọlọ́hún tán ní Maka, ó gbọ́ pé ànábì náà ọmọ ti jáde láyé. Ànábì jáde láyé, sísàárè rẹ̀ ń bẹ Madina, ọlọ́wà ń bẹ. Òun á débẹ̀, ó dé Madina, ó débi sàárè ànábì. Fasasi kẹ́kọ́ mẹ́lẹ̀, ọlọ́run ọ̀lọ́mọ́ adóhùn ò ti rí a ní ojúwò, òun sì ń bẹ náà nù ni. Ọba pẹ́ tí tóun bá kò láyé, àwọn ọjọ́ pàdé wájú Ọlọ́run. Nítòkù ń bẹ̀ bóun ó ṣe lẹ́ni tí ó bá wọn sọ̀rọ̀ àwọn ará alẹ́ ló kù, wọn ò wá mọ́. Fasasi ń wí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀ràn ni sí ará alẹ́ kọ̀ọ̀lẹ́ yẹn tó máa rán. Ìgbà tí pípẹ́ yìí ń wá ń pọ̀, ìyá wa pe Muhibi ọ̀rẹ́ ẹ̀ pé n tí mo sọ ní nípa ọ̀rẹ́ rẹ tí mo ní wọ́n ní fún ní ọ̀dà tó wá bẹ̀ mí. Tẹ̀lẹ́ntì ó tọ́jú mi ti mọ̀lẹ́lò mí àfòun, kí la máa ṣe? Muhibi ní abẹ́lẹ̀ òun ni kò sí tí apá bẹ́lẹ̀ òun ọ̀ka. Ṣe lọ́ba lọ bẹ̀rẹ̀ sí bẹ́lẹ̀ òun, kọ́ bí àwọn ẹni Ọlọ́run kó máa bá wọn bẹ́lẹ̀ òun, kọ́ bá àwọn sọ̀rọ̀ ẹ̀hún dé ìyá rẹ̀ jó wọn gbádùn. Gbàtàdùn ọ̀hún Fasasi fún ara rẹ̀ Ọlọ́run lálàá pé òfin gidi kán àfikún wọn lọlé fún wọn tiẹ̀ tó padà wáyìn. Ibi tí ń gbé ṣe rárá rárá, wọn lọlé wọn lọlé, ìfẹ́ ànábì náà tún dé mọ́lẹ̀, yín débi àyè báyìí nígbà tiẹ̀ lọ́nà, yín débi àyè báyìí nítorí pé bọ́yá àyè mọ̀ Ọlọ́run lè má tó yọ̀dá wíwá náà mọ́, yín débi àyè báyìí nígbà tiẹ̀ lọ́nà. Ń bá lè padà wá béèrè bí ìṣẹ̀lẹ̀ padà wá bákan náà. Ṣe ni ìyá yìí wá ń yọ Muhibi lẹ́nu pẹ́tọ̀ nísìnyí ọlọ́ba ń wọ́ máa nu. Muhibi bá tún múra, wọn náà bá gbọ́nà ń lọ sọ́nà Maka títí lọ́dún kan ní ọlọ́wọ̀n ọ̀páyá. Ọba dé ó kò ní Maka, ọlọ Madina, ọbọ̀ sí Mínà, ó dé Mínà níbi tá à ń gbé ń gúnra. Muhibi débẹ̀, ó ń fojú wọ̀rẹ̀ rẹ̀ kíká, ọwọ́ àti Maka kò ní Madina àbí ní káwọn Mínà Sàràfà ó wò ó. Ìmọ̀lẹ̀ tó ń ṣe Ọlọ́run ti ń bẹ lára ọ̀rẹ́ Fasasi, ó jẹ́ kó wọ́n mọ̀ pọ̀ rẹ̀ ẹ̀mú tó ń fi ilẹ̀ ńlẹ́ ni, ṣùgbọ́n ìdọ̀tí ẹ̀ṣẹ̀ tọ́rẹ̀ gbé wá láti ilé kò jẹ́ orí pọ̀ rẹ̀ ẹ̀mú ni Fasasi. Ńṣe ni Fasasi wọn ń wò báyìí pé ọ̀rẹ́ mi nù. Àyíká ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi náà ń pè ní Mahasad, àdúgbò kan ni. Àdúgbò náà ni àfáà fi dárúkọ àti bẹ̀rẹ̀ tíra yìí lórí pé Khalila Yahuja bil Muhassabi wanzila. Ẹnìkan wá tẹ̀lé Muhibi tó jẹ́ rẹ̀ Fasasi, yẹ ń bọ́ ọ lọ, ìmọ̀ ẹ̀fẹ́ jẹ́sì fọlọ́hún, mo sì fẹ́ kí ànábì ní Madina, yẹ ń bọ́ ọ lọ. Wọ́n jẹ́ méjì, wọ́n lọ bá Fasasi. Bí Fasasi ti wá rí àwọn méjèèjì, Muhibi ni ẹnìkan ló tún tẹ̀lé yìí.
Wọ́n sì rìn, wọ́n tayọ ẹ̀wọ̀n ọmọ pọ́ùn ni wọ́n sì mọ̀ wọ́n. Ọlọ́wà ní Khalila Yahuja bil muhasabi wansila. Khalila Yahuja bil muhasabi wansila. Wọ́n mi, ẹ̀yin ọ̀rẹ́ mi méjèèjì, Khalila yà kòríyọ̀sùn méjèèjì tẹ́ ẹ̀rí mi tẹ́ ẹ̀rọ mi wá wújá ẹ máa bọ̀ wanzila ẹ wá sọ kalẹ̀ bil muhasabi síbi tí mo wà yìí. Aláàbẹ̀bùgìyà ánìràn ìfẹ́ mutahawwala. Ẹ má jẹ́ àkúrò ní hẹ́fì mí náà yìí o, ẹ má wá pé ẹ kó lọ bìkan bẹ́ẹ̀ náà ẹja dúró. Ọba bẹ̀rẹ̀ sí kí ànábì, ọ̀rẹ́ wọn bí pé ní báwo ló ti gbé ànábì ní Mẹ̀dínà. Lọ́wọ́ amúra pé nàbí iyùn ní àṣì mọ́lẹ́kàdìrì bẹ̀rẹ̀ akémúrí sọlú. Tu'alu bihi muzika natifu láwọn wáyé ní halum. Walillahi minhu wa ala wa akmalu. Aminun li irshadil ibadi mu'alu. Habibun bi asraril qulubi munabbaun. Ọwọ́ lọ bí ọwọ́ ló yàn nẹ́bì fún pé ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ nẹ́bì sọ̀gbà bẹ́ẹ̀. Nàbí ju anábì ni. Azimul qadr abiyẹ ńláńlá ni mursalu bil haqq ẹ̀ńtà aránṣẹ́ pẹ̀lú alukur'an ni. Yu'allu bihi kana tiflan wa yunhalu. Láti kẹ́kẹ́ afọlá rẹ̀ tọrọ omi arí ńgbò tó dàgbà àtútọrọ omi lọ́lẹ̀ kejì arí mu lọ́la rẹ̀. Ẹ báwo ànábì ṣe rí bẹ́ẹ̀, ọ̀gá ó pẹ́ jù gbogbo bọ́ọ̀rọ̀ rẹ̀ ti rí náà kò yẹ nìkan fọlọ́. Ànábì náà láti yàn pé wọ́n la yàn ọ̀ wà bọ́ọ̀lọ́ tó gba ayé sọ́nà àpàlà fún wọn. Àní Muhammad ẹ̀ńtọ́lọ̀ ń fẹ́ ni àbí ibùn bí asraril qulubi munabbah. Ọfẹ́ ẹ̀ débi pé bẹ́ẹ̀ ni kábẹ́lẹ̀ ń wà nẹ́bì wá láti lé. Níṣẹ́ là nẹ́bì ọmọ sọ fún pé lámọ yín nǹkan tó ṣe ń lé rẹ kó tó jáde lónìí, èmi ni kí n sọ fún ọ ní àbí wọ́n lọ́wọ́ sọ fún mi torí kọ́lọ̀ ti fi mọ̀ mí. Sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀rọ̀ ànẹ́bì débẹ̀ níwájú Ọlọ́run. Mọ̀ yí bí àti fàṣásí bí mo yí bí bá tó ti fàṣásí pé tó ròyìn ànẹ́bì fún mi báwo ló ti rí. Wọ́n wá ń bá bọ̀ wá. Fasari tó ròyìn fún mi yí bí pé fàkàmú bá sì rí alẹ́ àbí ìwà wọn sáálíwú. Ó lè mélòó nǹkan tí ọ̀dà tó bàjẹ́ ànẹ́bì dáyé nǹkan náà dáa. Wàkàmbà àtìlí wà láàbì ìwà wọn táyú. Mélòó ni irọ́ irọ́ náà paradà bìrí ọ̀parẹ́. Rasulul li asirari lil munafiki baliu. Anabi àmàǹfẹ́ ọwọ́ àtàṣírí gbogbo munafiki ni. Àbá ana lihuda afalẹ̀ akú abúlájú alihu wàṣà lè wàrà afalẹ̀ àìsùn ìwọ̀n wàhánáwó. Anabi dé ẹ ọwọ́ afọ̀ náà mà hàn ṣí àánú kálukú ìpanu ni ẹni Ọlọ́run ọba nílò nìkan ló ní débi ọ̀nà àmà. Wàlẹ̀ hakù abúlájú alihu òtítọ́ ńkọ́ ọmọlẹ̀ ọ̀hàn gedegbe. Ọ̀ṣán àlewàrà ànábì ń ṣùgbà ẹ̀dá ọ̀nra bàbá wọn tọ́jú wọn lọ́tọ̀ lọ́sì àlàáìsù ìgbésí ayé kọ́líwù mọ̀hànáwò ó di adùn tá à ń yọ̀ ọ́ sí, ó di adùn tá à ń dárayá gbé ayé náà dùn gbé kìrìtàní Muhammad ṣíkà nẹ́bí tó dé kò ti ṣe gbé báyìí rí. Nípa eléyìí wọ́n lọ́n ti ṣe wá ṣe fún àfáàmù yìí bí àti fàṣásí wọ́n padà wá délé pẹ̀lú ọ̀rọ̀ wọn báyà wọ́n wá ní tírà tí wọ́n ṣe yìí 500 ẹ̀sìn ní bẹ́ńbẹ́, ṣùgbọ́n lórí aráàfin kọ̀ọ̀kan wọ́n lọ́gọ́ ọgọ́rọ̀ọ̀rùn àǹkómi ìyá náà ń pa sí sàárà bó ti lówó tó. Wọ́n fi tọrọ àlùbáríkà sí tírà náà. Wọ́n ti ṣe tírà káàfà yóò tó ṣe tírà, wọ́n sì sèmí lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n àlùbáríkà tiẹ̀ ó borí gbogbo yòókù. Àlùbáríkà tó wà níbi tírà yìí àti tẹ́ni tó ṣe àtẹnitá torí ẹ̀ ṣe wọ́n ṣàwọlé abẹ́ wà náà lálùbáríkà ẹ̀kúnrẹ́rẹ́ níbi iṣẹ́ ayé wa wọ Ọlọ́run ẹ̀kọ́ ọlọ́mọdé àlùbáríkà òfurufú wa ọlá kwan azim ọlá fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. آمين. Salamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ẹsẹ̀ kejì nípa tírà Khalila Yahuja tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni pẹ̀lú ìtumọ̀ bẹ́ẹ̀ bákan náà nípa ẹ̀yìn àdé Muhammad tí Sheikh Fasasi àti Muhibi tí wọ́n ṣe. Bana kubatali islami tazaru khamsuwa. Bana kubatali islami tazaru khamsuwa.
وأشرك بدر الصالحات وشمسها وإذ كان موضوعا على البر أنسها أتات جن الأرض طوعا وإنسها ففضل به السبق الفريق المبدع أولو البر والتقوى وأهل الفضائل إصابة إزواك وخير ونائل سمت بقبول الحق من خير كائن أكانت لآيات لهم ودلائل بها الشبه تلكم والطريق موتم أحب النبي الهاشمي محمدا أجل الورى ذاتا وأصلا ومعتدا وأطيبهم نفسا وأتولهم يدا أطاب لهم رحمن نشيا ومولدا وما زال ممن خالف الحق يبرأ على كل فن بدل الله فنه بأن فعل الدين الكريم وزنه فكرساس عند الخلق ترا وجنه أيدي نصرا للخلق ذا بأنه كأحمد لم ينشأ ولا هو ينشأ جزاء مطيئه حرير وجنة فدا قول كفار أصابته جنة وما هو إلا من جهنم جنة أغاث به الله الورى فهو مزنة تروي الشدى أزلة تتفيم ألم تر أن الله وأوزيوا ألم تر أن الله وأوزيوا بغار حراء للمهاد الذي النوى فلما أديل لقربى من واشة النوى أفقنا به من جمرة الغنج والهوى ولا تب معدوم ولا نجيهم رجاء نبي الهدى بار الندى صارم الهدى مبيدهم بالسيف إذ أبوا الهدى وسنوا بجال أنهم تركوا سدى أتى والورى أسرى الضلالات والردى فأنكذهم نور يدل ويكلهم موت بإبس الله مهوت بإبس الله في كل هيئة ففي حال إيلاد وفي حال ناشئة فلما انتهى بعض أمد بجنية أذل رقاب المشركين بواتية أذل رقاب المشركين بواتية دلوؤهم من زورها ليس تدعون والمصطفى المحبوب تبعا وقربة تكدب ذاتا ثم كبرا وتربة أقول وأنيه أوعا ومحبة أحب رسول الله شوقا وعزبة لعلي غدا أن هدي إلى وخلف. Alfa Sheikh Muhibi Al-Fasasi ọ̀rọ̀ ń sọ báyìí lórí ọ̀rọ̀ ní Mahama ntún bí pé òyìn ànábì fún báwo ni títúbà ànábì àbí ìròyìn ànábì tán náà nù ó lè dápọ̀ àwọn bákẹ́lẹ̀ wọn lè wí mbẹ́. Bana akú bàtàrí ìsìlámì tàbí alhamduwa bana ànábì ma kò bàtàrí ìsìlámì ilé ẹ̀sìn tazaharu hamsuha òpó márààrún tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ hàn kétékété. Bádùrù sọ́ọ̀lì hàtì òṣùpá àwọn aṣẹ́ aṣọ́àkà ọwọ́ aráyè làtò wàṣàmùsùhà àtòrún bẹ̀. Wà nǹkan mawdu'an nígbà tó ti jẹ́ pé ilé yìí nǹkan mawdu'an ala al-barri usuha ìgbà tó ti jẹ́ pé wà ìsìkànnà mawdu'an usuha ala al-barri ìgbà tó ti jẹ́ pé usuha foundation alẹ́ náà ìpìlẹ̀ rẹ̀ ìlàṣẹ rẹ̀ kánà mawdu'a ọjọ́ ń tá a ti gbé kalẹ̀ ala al-barri ọjọ́ ń tá a là lórí iṣẹ́ lórí rere ẹ̀sìn Ọlọ́run la fi là á. Àtà Jinnul arli àlìjànú lẹ̀ náà wà ìnsú àti èèyàn ẹbẹ̀ àtà àtiwú wọ́n bá tẹ̀lé tó ń ṣe Ọlọ́run. Tó àn lẹ́rọ̀ wọ̀ tí ò sí pàmò janilógun à ń bá ní ìjà. Ọ̀fun lílá bí sábùkì ní fàrí ìkúlé mú bá dáhùn. Ọ̀fun lílà adálọ́lá àlàfàrí ìkúlé mú bá dáhùn jama tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní jama tó ń ṣe Ọlọ́run adá wọn lọ́lá. Kí la fi dá wọn lọ́lá? Bí sábùkì agbéwájú fún wọn bẹ́ẹ̀ lẹ́yìn wọn dé. Olólìbìrì wa takiwa wa alulifadaili ìṣàbàtú ìṣìfàkìn wàkàrí wọnà ìlú sàmàdì bí kabuli àhàkì ní kàírí kàìlì àkàndàtì lè àyàtì lahu wàdàláìlì bí a ṣubú tálíkùn wà tàríkùn wà tàrún. Olùlẹ̀bẹ̀rẹ̀ àwọn tá a wí yìí tí wọ́n tẹ̀lé ń ṣe Ọlọ́run yìí, olùlẹ̀bẹ̀rẹ̀ àwọn lẹ́ni ire, wọ́tẹ́kùwá àwọn lẹ́ni ìbẹ̀rù Ọlọ́run, wọ́n á lè fàbà ìrì àwọn lẹ́ni ọlá, ìsábàtú ìṣìfáàkì àwọn ni jàmá àtàánú. Báburú bá fẹ́ ṣẹlẹ̀ fẹ́nìkan wọn àṣàánú ẹ̀ kọ́dà bí wọn ò mọ́rí wọn bá jẹ́ pé mùsùlùmí ni. Wàkáyèrè àwọn níjọ rere ẹni wọ́n ń bá ń rìn súnmọ́ tí ń bá wọn lò àfi kí rere ó ṣẹlẹ̀ fún un. Wànáìlì àwọn níjọ kábùyàn ń ka ìjọ rẹ̀ títa. Samat àwọn ìjọ náà ga wọn lò kéńjẹ ojúmọ́ ni. Bẹ́ẹ̀ kàbúlẹ̀ làhákì torí òtítọ́ tí wọ́n há pákán. Min khayri qa'ili lọ́dọ̀ ẹni tó ju gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́nà làdé Muhammad. Bá nàbí bá ti sọ pé báyìí mo mà sì gbọ́ báyìí lọ́lọ́run ránṣẹ́ sí mi, wọ́n á sì yá àgbà pò tọ́ ni. Aqarrat ayatin lahu wa dalail. Àwọn tá a wí yìí aqarrat wọ́n ti yá àgbàfà wọ́n jẹ́wọ́ fún kínní li ayatin lahu wa dalail. Gbogbo ohun àmì àrísè màtá nàbì ń ṣe àtòhun tí tọ́ni sọ́nà tá a fi gbà pa nàbì Ọlọ́run ni wọ́n jẹ́wọ́ fún gbogbo ẹ̀, wọ́n fọwọ́ bí ọwọ́ gbé wọn ọ̀tá kó. Biha subuhu talikun wa tariqum wa tàun. Biha nípa àwọn àyà àwọn ohun tó ń sọ́nà tí ń bẹ fún ànábì yìí. Asọ́bùhù àárọ̀ ilẹ̀ tẹ́rìnì tálẹ́kù odìntọ́mọ́wà wàtàríkù ọ̀nà wàtáwù odìntàrínì tàìtí lọ́nà àárín tẹ́lẹ̀tẹ́lẹ̀ àárín lọ́nà fà. Uhibbu nabi yàlẹ́ àṣìmí ya Muhammada. Uhibbu nabi yàlẹ́ àṣìmí ya Muhammadan. Ajalla liwa zatan wa asilan wa ma'tidan. Wa atiyabahum nafsan wa atwalahum yadan. Ataba lahu rahman nashi'an wa mawlidan. Fama zala mimman khalafa al-haqqa yabra'u. Rọ́bù nàbí yàrá aṣùmíyà èmi ọ̀ máa fẹ́ràn nẹ́bì ń fẹ́ tẹ́lẹ̀ ń sì ń fẹ́ nísìnyí wọ́n sì tún máa fẹ́. Al-Hashimiyya ọmọ Hashim ìran Hashim Muhammadu ni òun jẹ́ Muhammad. Ajálẹ̀ àlàwárà ànábì ló tóbi ju gbogbo tí ń jẹ̀dá lọ. Zatan kárí ìyàn pé èèyàn ní lára. Wà asilan satan lára fúnra ara rẹ̀ òun gan fún rẹ̀. Wà asilan nípìnlẹ̀ bíi bàbá wọ́n máa ti dá àti bí ìyá gbogbo ẹ̀ ló tóbi gbogbo ẹ̀dá lọ. Wà àtìyábà hàn ànábì ló sì mọ́ ju gbogbo ẹ̀dá lọ. Nafusan lẹ́mìí wà àtúwọ́là hàn ó sì lọ́wọ́ gúngun ọwọ́ rẹ̀ gùn ju gbogbo ẹ̀dá lọ. Yẹ́dàn àtúwọ́là hàn yẹ́dà ànábì gùn lọ́wọ́ ju gbogbo ẹ̀dá lọ. Àtàbẹ̀lẹ́hùn Rahman Ọlọ́run wá fún ànábì ní àdùngbọ́ látọ̀dọ̀ ààrẹ nẹ́ṣíhán nígbà tó wà ní kékeré tí ń ṣẹ̀ṣẹ̀ ń dàgbà màmúwùnìdán àti ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Fama zala mimman khalafa al-haqqa yabra'u. Ànábì ọ̀ torí ẹ̀ kú o gbogbo bí àwọn ọ̀tá ti ṣèlera fún tó àwọn ọ̀tá Islam wọn kò torí ẹ̀ kẹ̀rẹ̀ ọ̀ká àárẹ̀ kò fẹ́yìn kọ̀yọ̀kọ̀gbò mimman khalafa yabra'u mimman khalafa al-haqqa. Ànábì ń kó parun bá àbí àti ẹ̀ máa yọwọ́ níbi ọ̀rọ̀ gbogbo àwọn tó bá lòdì sóòótọ́ tí ò mú òótọ́ lóòótọ́ tí ò tẹ̀lé òótọ́. Ó tó lúwa tó lè tó ànábì yíyà pẹ̀lú ẹ̀ ní a ní máa bẹ̀rẹ̀ wọn ò lọ́wọ́ bí ọ̀rọ̀ rẹ̀ nítorí pé Ọlọ́run ò lọ́wọ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ala kulli fannin faddala Allahu fannahu bí an farala ad-dina al-qawima wa sannahu fakad sa'in Sọ̀rọ̀ hálìkì dúró àwọn jìnnàhùn àyídì náfàrà fi hálìkì tààlàm bí ànáhù kàhámàdà lam yunṣà wàlá huwa yunṣà. Fàdá àlìfàn ó fi borí gbogbo ọ̀nà yòókù. Bí àwọn fara dín alqawima torí pé látọ̀rọ̀ ojú ọ̀nà nẹ́bì Ọlọ́run ṣe ọ̀ràn yẹn ẹ̀sìn tó pé ní tó dúró sánsán, ó sì fi súnà sí. Fàkàdé sáàsà ìnsàlẹ̀ khalqa, anábì wá fi ọgbọ́ bọ gbogbo èèyàn tọ́lọ̀ ń dá wọ̀jìnnáwó àtàjẹ̀ nínú àwọn ẹ̀dá tó rá pátápátá, ọ̀fọ̀gbọ́n lò wọ́n, kò lò wọ́n pàtìpàtì. Àyídì náà sọ̀rọ̀ wọ́ tiẹ̀ wá wọ́ gan sẹ́jú rẹ kó yíjú rẹ padà fil khalqi sí gbogbo ẹ̀dá tàlám kó ọmọ bí annahu nta fẹ́ ló ń dojú rẹ tá ní òyìṣẹ́ dáa ní kó gbogbo ẹ̀dá yẹn ká Ahmad lam yunsa wala huwa yunshahu. Ó rí pẹ́ẹ́dá kọ̀ọ̀kan lam yunsa ká àmà àọ̀dá bí ó ń ṣe Ọlọ́run àbí ká àọ̀dá bí ó ń ṣe Ọlọ́run lam yunsa àọ̀dá wala huwa yunsa kò sì sólùwà rẹ̀ tá àdá bí ó ń ṣe Ọlọ́run mọ́. Jaza'u muti ihi arirun wa jannatu fada kawla kufarin asabatu jinnatu fama huwa illa min jahannama junnatun agafa billahi wal afa wa musinatun turawi sada azillatun tutafayyaw. Jasa'u ẹ̀san mutihi arirun wa jannatu, ẹ̀san tá a fi kalẹ̀ fẹ́ni tó bá tẹ̀lé tó ń fi Ọlọ́run jálẹ̀. Àríìrù àwọn aṣọ olówó iyebíye, aṣọ àlàárí, ó jannatun àtàlìjẹ́nà láfi ilẹ̀ fẹ́ni ọba tẹ̀lé tó ń ṣe Ọlọ́run. Bàbá kàlàkùn fárí aṣọ jinnatu dá fi sílẹ̀ kó lè kù fárí ọ̀rọ̀ tí àwọn bùtùlù ń sọ, ọ̀rọ̀ tó jẹ́ pé jinnatu àjẹnú àsábàtú àjẹnú ń dààmú ọ̀rọ̀ náà, wèrè ń ṣe ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà lẹ̀. Àbí àfàmù yìí bí níbẹ̀ kọ́ ó lè àtúlẹ̀ lọ́ba yìí pé ní fàdá kawùlẹ̀ kù fárí fi ọ̀rọ̀ àwọn bùtùlù lẹ̀, ọ̀rọ̀ tí wọ́n ń sọ pé ní jìnnẹ́tù àyègbádùn àsábàtú wọ́n ń pọ̀ farada nẹ́bì. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni òun ṣe ni àwọn nìkan sì lè máa pé òun jí sí Ọlọ́run tí wọ́n máa wàhálà báwọn fi ọ̀rọ̀ náà lẹ̀. Fọmọ́ wà ànábì yóò ṣe bí wọ́n ti ń wí ilé bí kò ṣe pé jìnnẹ́tù gàgá lọ́jọ́ ní jahannama fún gbogbo ẹ̀dá pé ká má yẹ débi jahannama, ká má wà tí mu ní wọná. Agafa bí ilá wuli wà afa wa musinatu turawi sada arzulatun tutafanya. Agafa bí ilá wuli wàrà, Ọlọ́run torí ànábì ìran gbogbo ẹ̀dá lọ́wọ́ fáwọn mùsùlùmí nítorí pé ànábì ẹ̀sùn òjò ni tí ń rọ̀ turawi sada arzulatun tutafanya. Turawi sada ó ń fò ń gbẹmu lára omi náà, ẹ̀sùn òjò yìí ń fún òǹgbẹ́lú àmúyó arzulatun àbá ànábì tí ẹni bòógì tutafanya ò tá a máa sá síbẹ̀. Ọlá pé bá ànábì tìrí náà ní bó sì tìrí náà ní gbogbo tí ń jẹ́ gbádùn ayé àti tọ̀run tá a bá là ń rí àti tá a tó rí ọlá tàbí Muhammad náà ni. Dákun Ọlọ́run bá a fà yìí tó ṣe ríire àtàwọn tó ti ń kéru tíra yìí tí wọ́n ṣe ń ti ń gbọ́ tí wọ́n ṣe ríire jálẹ̀ wọ́n ṣàfihàn wà náà kúnnú wọn, wọ́n jà sórí ibú àlùbáríkà ọlá Kùránì sí. Ọlá Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín.